Ibi ló wà, kì í sì ṣèlú kan ká má ní àwọn ìlú kan ni wọ́n ń fìyàn ṣoògùn owó, àwọn ìlú kan ni wọ́n ń pààyàn, àwọn ìlú kan ni wọ́n ń jìyàn gbé. Kò síbi tí ò sí. A kàn máa gbàdúrà kọ́bẹ̀ Èdùmàrè kó máa kó wa yọ, kó máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ẹni bí yìí, kọ́bẹ̀ Èdùmàrè kó sì máa fojú wọn hàn dé, kó máa tú àwọn ẹni bí yìí láṣìírí. Kò síbi tí ò sí o. Ká mọ̀ wò pé ọwọ́ àwọn àáfàá ni ìwà bàjẹ́ irú eléyìí pọ̀ sí, tàbí ọwọ́ àwọn ọmọlẹ́yìn Jésù, àwọn wòlíì, àwọn pásítọ̀ ní iṣẹ́ bíi báyìí pọ̀ sí, ọwọ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn babaláwo oníṣẹ́ bíi báyìí pọ̀ sí. Rárá o, ẹ má jà rò bẹ́ẹ̀. Kò síbi tí ò sí. Ó ṣe wà ní líìkì náà ló wà nígbàjà. Oríṣiríṣi àwọn àáfàá náà láti rí tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń sọ èrò àti òye tiwọn lórí eléyìí tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin yìí, bí àáfàá Abdulrahman Muhammadu Bello bó ṣe pa ọmọ akẹ́kọ̀ọ́bìnrin Afusa Yétúndé Lawal, bó ṣe pa níkàkúpa. Ẹ já gbọ́ díẹ̀, ẹ já wo díẹ̀ nínú àwọn àáfàá tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí.
Mo sọ fún yín wípé aláwọ̀ àfa àti àrùn sáyé, àrùn adọ̀tí, àrùn ìdọ̀tí ń bẹ lára wa. Àwọn tí ò kéwú wọn wúlò jù wá lọ. Àwọn tí ò kéwú tí wọn lọ lé kéwú rárá, wọn wúlò lọ́dọ̀ Ọlọ́run jà wá àfa àti kéwú lọ.
Hayakumullah.
Àwọn tí ò ké ní bẹ̀rù Ọlọ́run jù wá lọ. Ẹ lọ ẹ kọ̀nfàmù ẹ̀. Àwọn tí ò kéwú tí wọn mọ nǹkan kan tí wọn mọ fatiha, wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run jà wá àfa lọ.
Hayakumullah.
Èyí ṣe táwọn àfa ò jáde látàárọ̀, ó ti yẹ kẹ́ ẹ jáde kí gbogbo mídíà ó ti kún, kí gbogbo àfa ò máa sọ̀rọ̀.
Látàlẹ́ àná.
Àwárí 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 wípé kò sí tí ò ní jẹ́ kó jáde kọjá wípé kó wá náà ti tẹ̀rì sínú bàjẹ́.
Hayakumullah.
Bá àfa mi báyìí jáde tó báyìí sọ̀rọ̀ wọn kà.
Ó dakọ̀
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bá àfa mi báyìí sọ̀rọ̀ lérí èyí wọn kà. Yà àbá alágbájá sọ yẹ kẹ́yìn náà dá sọ̀rọ̀ yìí.
Ó tọ́ lẹ́nu yín.
Sọ́tọ́ lẹ́nu yín.
Hayakumullah.
Ẹ dúró ná, ṣebí wọ́n nílùú Ìlọrin kì í ṣèlú fìtínà ni? Ìlú Ìlọrin kì í ṣe ìlú ìbàjẹ́, ìlú tó jìnnà síná. Kí wàá ní ká ti pè Tàfà Rahman? Kí wàá ní ká ti pè Tàfà Rahman tí ó pa ọmọ ọlọ́mọ, tó kun ọmọ ọlọ́mọ? Ah, èyí lágbára o, èyí yani lẹ́nu, ó ṣe ní kàyéfì, ó bani nínú jẹ́, ó sì bani lọ́kàn jẹ́. Yétúndé, ọmọ akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele àṣekágbá níléèwé College of Education tìpínlẹ̀ Kwara, tí Àáfàá Rahman tó sì tàn látòrí Facebook, tó sì pa á, tó sì kún wẹ́lẹ́wẹ́lẹ́. Èyí lágbára o, ó bà nínú jẹ́, ó sì ṣe ní kàyéfì. Níbo láyé ń lọ? Níbo láyé dà? Ìlú tí àwọn èèyàn tó ń wò pé àwọn èèyàn bẹ̀ wọ́n níbẹ̀rù Ọlọ́run, ìlú àáfàá ni, ìlú ẹ̀sìn ni. Ẹ tún wò dán o, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀, ẹ wo ìṣẹ̀lẹ̀ ìbaninújẹ́ tó tún ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Èyí ṣé kìí ṣe pé èpò ti dàpọ̀ mọ́ àlùkámọ̀ báyìí? Àbí bó ní ká ti ṣàlàyé léyìí o nílùú Ìlọrin? Ah, ó lágbára o, ó lágbára o. Èyí ìgbà tán wá ń bi Àáfàá Rahman tí wọ́n ń bi léèrè pé bó ló ṣe jẹ́, bó ló ṣe ṣe, báwo ló ṣe gbẹ̀mí Yétúndé, ẹ wọ̀rọ̀ tí Rahman, Àáfàá Rahman, ẹ wọ̀rọ̀ tó ń sọ. Àáfàá Rahman ní ṣàdédé ni Yétúndé ló dé sọ́dọ̀ òun tó sì ń pariwo ebi ń pa òun, ebi ń pa òun. Rahman ní oúnjẹ ló ń lọ bá Yétúndé rà, kí òun tó padà dé, òun ti bá òkú Yétúndé nínú ilé, nínú yàrá rẹ̀. Ẹ wo irọ́ funfun.
Tí Àáfàá Ramon ń pa. Bó wa ló ṣe jẹ́ tí ẹni tó filẹ̀ ní alààyè tó lọ bá róúnjẹ, tó wá padà dé tó ti kú, tó ti gbẹ́mìí mì, bó ló ṣe jẹ́? Ó ní Yétúndé ti sọ fóun tẹ́lẹ̀ pé àìsàn asthma yẹn, ikọ́ fèé tó ń dà láàmú. Ṣé ikọ́ fèé ló wá sáré gbẹ̀mí Yétúndé ní ìwọ̀nba àsìkò jẹ́lọ́bọ̀ ránjẹ? Ṣe rí ògidì rọ́ tí Àáfàá Ramon ń pa? Àbí bó ló ṣe rí lójú tiyín? Ọ̀dà ńgbà tí ó wá bá òkú rẹ̀ nínú ilé, bó ni òkú Ramon ṣe wá di ẹni tá à ń kun, tá a gé ní kéńké ẹ́ sínú ike rọ́bà kí ọlọ́dà? Àáfàá Ramon ní ìgbà tẹ́rù ń bá òun, tírú òṣìṣẹ́ lẹ̀ sóun rí, tóun mọ bóun ṣe fẹ́ ṣe é, inú òun fi gé ní kéńké, tóun ọ̀mẹ́ tóun sọ fún ló fi gé ní kéńké, ló fi gbé e sínú rọ́bà, ló fi dé mọ́nú rọ́bà. Ẹ máa gbọ́rọ́, ẹ máa gbọ́rọ́ lẹ́nu ọ̀daràn, ẹ máa gbọ́rọ́ lẹ́nu oníṣẹ́ ẹbí. Èyí lágbára o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ látẹnu àwọn òbí Yétúndé, ìyẹn ọmọbìnrin tá Àáfàá Ramon ṣekú pa yìí, wọ́n ní bàtà obìnrin táwọn bá nínú ilé Àáfàá Ramon, wọ́n ní 13 ni, pé bàtà ọmọ àwọn ló sì 13 táwọn bá nínú ilé Àáfàá Ramon, àtàwọn nǹkan oògùn abẹnugọ̀ngọ̀ lóríṣiríṣi, ọṣẹ lóríṣiríṣi táwọn bá nínú ilé Àáfàá Ramon, pé bàtà ọmọ àwọn ní bàtà ẹsẹ̀ 13 táwọn bá nínú ilé àáfàá tó ṣekú pa Yétúndé Lawal. Ṣẹ́rí wípé èyí lágbára. Àwọn òbí Yétúndé ti wá ń ké gbàjarè, wọ́n ti ń pariwo wípé ìdájọ́ òdodo làwọn fẹ́ o, ìdájọ́ òdodo làwọn fẹ́ fún ọmọ àwọn tí wọ́n dẹ́mi ẹ̀ légbodò, tí wọ́n pa bí ẹni pẹran tó kun ní kúkúkun. Tí àwọn òbí Yétúndé tí wọ́n pa yìí, táwọn òbí rẹ̀ gan ọ̀bá kígbe, tẹ́wọ̀n bá pariwo pé ìdájọ́ òdodo làwọn fẹ́, n tó yẹ kíjọba ó ṣe náà ni ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ agbófinró kán mọ́kàn tí ẹ̀jẹ̀ ó rọṣẹ̀ rárá tí wọ́n fi gbé ẹjọ́ Ramon Muhammadu Bello, tí wọ́n fi gbé lọ ilé ẹjọ́. Ìṣẹ̀lẹ̀ eléyìí ò sì di pé àwa ń dájọ́ sí, àwa ń fàágùn. Lẹ́yìn tí wọ́n bá ti ṣe àwọn ìwádìí tó yẹ kí wọ́n ṣe, lára àwọn ìwádìí tó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ṣe tá a lè pé ó lè fẹ́ dá ẹjọ́ yẹn dúró díẹ̀, ó ní wípé láti mọ bóyá Àáfàá Ramon, bóyá ó ní àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi yìí, àbí bóyá òun gangan ló fẹ́ lo áfúsá fún ara rẹ̀ fún oògùn owó, àbí ó fẹ́ lo áfúsá láti fi ṣiṣẹ́ fún àwọn oníbàárà rẹ̀ tí wọ́n máa ń gbéṣẹ́ fún wọn, tí wọ́n máa ń bẹ̀ wọ́n ṣẹ́. N tá a lè rò pé iléeṣẹ́ ọlọ́pàá lè ṣèwádìí lé lórí níbi eléyìí nìyẹn, láti fi mọ àwọn yòókù tí wọ́n ń ṣiṣẹ́ láabi yìí, láti lè fojú wọn hàn de, kí ìjìyà tó bá tọ́ kí wọ́n sì lè rí i. Iléeṣẹ́ ọlọ́pàá ní kí wọ́n ṣèwádìí tó yẹ kán ṣe láti fojú àwọn ọ̀daràn tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi yìí, tí kì í bá ṣe Àáfàá Ramon Muhammadu Bello nìkan ní ṣiṣẹ́ láabi yìí, ká lè rí ojú àwọn èèyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi yìí, tí wọ́n jọ ń pawọ́ pọ̀ pẹ̀ni ẹlẹ́ni fẹ̀ni ẹlẹ́ni ṣògùn owó, kun ènìyàn bí ẹni kun ẹran èèyàn ẹlẹ́jẹ̀ lọ́rùn, ká lè mọ iye wọn, kí wọ́n sì lè fojú balẹ̀ ẹjọ́. Ilé ẹjọ́ ni ó sọ ìjìyà.
Sí ẹ̀ṣẹ̀, ìwà ọ̀daràn tí àwọn ẹni yìí wù láì ní fàsìkò ṣòfò. Kò yẹ kó pẹ́ rárá tí ìdájọ́ òdodo tí ó fi fẹsẹ̀ múlẹ̀ lórí ìwà láabi tí Àáfàá Rahman Muhammadu Bello tó wù nílùú Ìlọrin yìí, kí ó lè máa jẹ́ kọ́, kó lè máa jẹ́ kìlọ̀, kó lè máa jẹ́ gbẹ́rẹ́ ìsinilétí fún àwọn míì táwọn náà bá tún ní èrò láti ṣiṣẹ́ láabi bí eléyìí. Àwọn tí a lérò wípé ẹni ọtí tán súnmọ́ lọ́hùn ẹ́, tá a lérò wípé ó yẹ kán mọ́ ká máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe láti máa túnlé ayé ṣe, tá a lérò wípé ó yẹ kán wà tí yóò mọ̀ jẹ́ àwòkọ́ṣe fún àwọn èèyàn láwùjọ, tó wá jẹ́ pé àwọn náà ni wọ́n tún wá níṣẹ́ láabi tún wá kọ́wọ́ wọn. Àti wá ráwọn àwọn oníṣẹ̀ṣe, àwọn aláwo, àwọn oníṣẹ̀ṣe lóríṣiríṣi táwọn náà ti ń sọ pé kò wá tán bí o, kò tán di yín bí o fáwọn àáfàá. Àti ráwọn wòlíì náà, àwọn ẹlẹ́sìn ọmọlẹ́yìn Jésù náà, àwọn Christian tí wọ́n ń sọ wípé kò wá tán bí, àwọn àáfàá lóníbàjẹ́, àwọn àáfàá lóníṣẹ́ ibi, àwọn àáfàá ni wọ́n ń pààyàn, tí wọ́n ń fèèyàn ṣògùn owó. Tán bá wí bẹ́ẹ̀, wọ́n rí sọ, torí pé ibi tó bá yẹ ká ti bọ́gbọ́n tá a bá bá gọ̀ ń bẹ̀, ẹni tí a ní ó kíni lẹ́yìn tó tó wá ń fẹ̀kún sọ́wọ́, a máa dunni. Ṣùgbọ́n ẹ jẹ́ á mọ̀ tanra wa o, kì í ṣe àwọn àáfàá nìkan níṣẹ́ láabi yìí wà lọ́wọ́ wọn. Bá a ṣe ráwọn oníṣẹ̀ṣe táwọn náà jẹ́ ẹni tí ò bẹ̀rù, táwọn kọ̀ọ̀kan wà nù wọn tí wọn ò bẹ̀rù Ọlọ́run, táwọn náà ń ṣerúṣẹ́ láabi yìí, bẹ́ẹ̀ náà la rí nínú àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́, àwọn ẹlẹ́sìn ọmọlẹ́yìn Jésù, àwọn Christian, táwọn náà ń ṣerúṣẹ́ láabi báyìí. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tìkan tó ṣẹlẹ̀ nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun, tí ọmọléèwé tí ẹni ẹlẹ́ tí ọkùnrin kan tó náà jẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé fásitì nílùú Èkó, nípínlẹ̀ Èkó, tó tan ọ̀rẹ́bìnrin rẹ̀, tó tàn wá láti wá fi ṣògùn owó nílùú Ìkòyí. Ṣe bí wòlíì ìní wọ́n mú lórí ìṣẹ̀lẹ̀ yẹn? Ṣebí ilé ìjọ náà, ilé ìjọ wòlíì, ṣebí ni wọ́n ti bá òkú ọmọbìnrin yẹn tí wọ́n ti lo àwọn ẹ̀yà ara kan lára rẹ̀, tí wọ́n pa, tí wọ́n gún lódó? Ayé ti gbàgbé tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni, tí ọmọbìnrin tó tan ọ̀rẹ́bìnrin rẹ̀ tó tan lọ sọ́dọ̀ àwọn agbénipa. Ṣe bẹ́ẹ̀ rántí? Abẹ́ tí gbàgbé ní àwọn oníṣẹ̀ṣe, àwọn babaláwo náà, àwọn oníṣẹ̀ṣe, àwọn náà wà, àwọn oníwà bàjẹ́ náà wà nínú wọn. Kò pín síbì kankan, gbogbo òbí lọ́wọ́ àkì sí ìṣèlú kan ká má ní àwọn ìlú kan ni wọ́n ń fìyàn ṣoògùn owó, àwọn ìlú kan ni wọ́n ń pààyàn, àwọn ìlú kan ni wọ́n ń jìyàn gbé. Kò síbi tí ò sí. Á kàn máa gbàdúrà kọ́bẹ̀ Èdùmàrè kó máa kó wa yọ, kó máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ẹni ibi yìí, kọ́bẹ̀ Èdùmàrè kó sì máa fojú wọn hàn dé, kó máa tú àwọn ẹni ibi yìí láṣìírí. Kò síbi tí ò sí o. Ká má wò ó pé ọwọ́ àwọn àáfàá ni ìwà bàjẹ́ irú eléyìí pọ̀ sí, tàbí ọwọ́ àwọn ọmọlẹ́yìn Jésù, àwọn wòlíì, àwọn pásítọ̀ ní iṣẹ́ bíi báyìí pọ̀ sí, ọwọ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn babaláwo oníṣẹ́ bíi báyìí pọ̀ sí. Rárá o, ẹ má jà rò bẹ́ẹ̀. Kò síbi tí ò sí. Ó ṣe wà ní líìkì náà ló wà nígbàjà. Tí mo fẹ́ kó yé wa lábala abẹ nìyẹn. Ẹ kú kalẹ̀, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa, kó lè máa jẹ́ ìkìlọ̀ fún àwọn tán náà bá tún ní èrò iṣẹ́ ibi báyìí lọ́kàn.